The wedding conference for Priscilla. I am Priscilla's sister, right? So listen, don't let anybody distract you. It's your show. You are going to prostrate 3 times. I will merge it. The first one will be for the family of Ojo, Oburo, and Fatuga, right? The second one will be for the family of Umkabala and your mommy's family, Umbitabi. Yes. Do you understand? I just did like this, isn't it? You understand? The last one, remind me who you are going to do that for. I will tell you later. It's not supposed to be open. But before then, can you all raise your hands up? I want to do 3 tests for you. Alaga, can you just let's have this? 3. Raise it up, yes. Are you physically fit?
Yes.
Juma?
Yes.
Are you spiritually fit?
Yes.
And are you financially fit?
Yes.
His mic is not even talking.
Yes.
Can I test you?
Okay.
Attention! Attention. I'm sure the floor is strong enough. Attention! Juma, if I say Gbese soke, you say Gbese. You say what? Huh?
Gbese.
Juma, Gbese soke. Everybody, Gbese soke. Gbebọ́dì soke. Ọmọ ológo gbẹ́rẹ́ tán. Oyè jí mọ́tò. Gbese soke. Gbebọ́dì soke. Ọmọ ológo gbẹ́. Oyè jí mọ́tò. Come on, Saba. Come on, Saba. Come on, Saba. Come on, Saba. Assalamu alaikum. Come on, Saba. Gbèsè sókè. Gbẹ́bọ́dì sókè. Ọmọ ológo gbéra tán. Oyè jí mọ́tò. So Lord of Karim, release it. Before they will now say that Priscilla's wedding complex broke his leg. This one will not break in the name of Jesus. You are physically fit. But your hands are still going up. Ọwọ́ méjì lókè.
Sorry, this place is too yellow.
Whatever I do, you do. Look at me. Look at me.
Guys, your two hands
Look at me. Ọwọ́ méjì níwájú. Do what I'm doing.
Straight, straight.
Oya. O lè yọ ẹsẹ̀ yìí fẹ́rẹ́fẹ́. Ẹ̀hẹ́, oya go. Judy to the right side, Judy to the. Sọ̀dí ẹ go ju. Oya turn and let them see your baba. Turn, go. Judy to the right side, Judy to the. Oya sọ̀dí ẹ kó Judy ẹ kó sọ. Ẹ bá mi gbé máìkì fún wọn. Ẹ jẹ́ kó bá mi gbé. Oya, Priscilla, ṣé mo rí o? Ṣé mo rí? Ẹ̀hẹ́. Ṣé mo rí o? Ṣé mo rí? Bí mo ṣe jù nítorí ẹ. Bí mo ṣe jù nítorí ẹ. Ṣé mo rí? You can turn, turn. Jésù Olúwa wa. Ma, that time that Juma, I asked, I said, are you physically fit? He just said, are you spiritually fit? Give me a verse in the Quran.
Okay. Any verse of Quran.
Ẹ bá fura yín lẹ́sìn. Ẹ bá fura yín lẹ́sìn.
Bismillahir Rahmanir Rahim. You ready?
Bismillahirrahmanirrahim.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillah.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim.
Can you put your hands together for Juma? You know what? I have been to one wedding before. I said, please give me a verse in the Quran. I heard Òkúta bá wí fún pọ̀lọpọ̀pọ̀. Mo jápa. Yes, ọmọ tá a kọ́ tó gbẹ̀kọ́ ni Juma. Thank you, mommy. Thank you, daddy, for training Juma. Now, are you financially fit? Mommy, you heard that one, I'm not going to step on the naira, but all his friends, please, I want it to be pọ̀ bí iyẹ̀pẹ̀, plenty like sand. Torí Juma, wà kọ́lé wàrà, you will build house and buy land. Wà lọ́wọ́ sẹ́wọ̀n ní o tiẹ̀ ti ní already. Wà ṣẹ́gun oṣó, wà ṣẹ́gun àjẹ́. Okay. Ó yẹ sọ pé Juma, ó ti sọ fáfẹ́fẹ́ kó má ṣe gbàbọ́dé fún ẹ. Ó mà ti balẹ̀ sọ̀rọ̀ ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Am I even seeing dollars? Ẹ tún máa ṣọ blue. Ẹ mọ́wọ́ blue láti òní lọ. Wà borí ilẹ̀ wà ṣó. Ẹ̀hẹ́, where are his friends? Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Ẹ wà financially stable. A woman is even there. A woman is there. Ó yá nítorí Juma, mo sọ pé olólùfẹ́ mi. You know you always on my mind. I think about you. Bóyá bóyá bá Priscilla wá sọ tó fi wà nípa ìyẹn. Wọ́n kò sí èmi. Olólùfẹ́ mi. You know you always on my mind. Jésù Olúwa wa. Mo rówó ẹ̀rù bá mi. Ẹ bá mi kó. Ẹ bá mi kó. Mo ti ń ṣiṣẹ́ alága, mo rówó ẹ̀rù bá mi. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni mo bá. Mo rówó ẹ̀rù bá mi. Mo ń bọ̀, ẹni sọ̀rọ̀. Ẹni sọ̀rọ̀. Oh yeah, be fast because he wants to use the place.
Queen Mother, a fẹ́ ṣẹ̀rù bà wọ́n ni. A fẹ́ jẹ́ kẹ́rù bà wọ́n.
Wọ́n ti ṣẹ̀rù bà mí. Wọ́n ti ṣẹ̀rù bà mí. Come closer before you. Okay, be fast, be fast, be fast. Juma, I don't know you can have, or you have entered. You don't have any problem again. I'm serious. Oh, mo ti wá ń bẹ̀rù. Queen mother, you can now shake. Honestly, there's no problem. Ah, he's not scared. You see like this, no, shake. You can shake me.
Oh, okay. No, it's not hearing. It's not. It is not hearing.
You don't have a problem. Come forward. No, just tell. Come, come. See, you are
Queen Mother, with your permission, can we shake? Okay, you can shake her now.
You know it's fair. It's fair. It is going to pay.
Yes, I've told him already.
Juma, you pay. It's a lie. Come.
There's no reason.
I'm going to ask you a question. You tell me why you are here. You're still going to prostrate. Let's do it like this.
I'll stand behind you.
Let Juma be here. And all his friends that want to prostrate with him will prostrate with him. You know you are begged now. So let's do this. Let's go. Our in-law, we dey beg you. If you give us, if you give us pretty baby, we go happy. You say that. Can you sing it? We dey beg you. If you give us pretty baby, we go happy. Say that again. Our in-law, we dey beg you. If you give us pretty baby, we go happy. Juma, say we know the dengue, dengue, we know the poor. Ojo máa rọ̀. Jésù Olúwa wa, you are tried. You are tried. In the name of the Father, you put your hand up. Of the Son, you do like this. Of the Holy Spirit, you prostrate. We know what prostrate is now.
But they got to move back.
In the name of the Father
They got to move back.
Guys, everybody, let's go, let's go.
Got to move back.
and of the Son,
Can we go on our back, please? Let's move on our back.
are you ready?
Bend over.
And of the Holy Spirit, go down flat, flat, flat.
Now we are going to go down flat. Go down flat.
Oh yeah, hold the leg of daddy and mommy. Juma only, please. Juma,
Hold the leg of mommy and daddy, Juma.
hold the leg of mommy and daddy. Juma only. Ẹni sùúrù yá mi. Okay, anybody I touch will stand up. Okay? But before then, Juma, can you tell us the name of the person you are here for? Who is giving him microphone? And say after me. Ẹ bá mi fún ní microphone. The name Wife to be. Back up, please hand over the microphone. You are here because of who?
Priscilla Joke Ojo. Mo bẹ̀bẹ̀ fẹ́. Mo bẹ̀bẹ̀ fẹ́.
Adjust your hand. We are behind you. Adjust your hand. We are behind you.
Mo bẹ̀bẹ̀ fẹ́. Mo bẹ̀bẹ̀ fẹ́.
Jẹ́jẹ́ lọ́jọ́ kan ló ń bẹ̀bẹ̀ yìí o. Jẹ́jẹ́ lọ́jọ́ kan. Jẹ́jẹ́ jẹ́jẹ́. Jẹ́jẹ́ lọ́jọ́ kan ló ń bẹ̀bẹ̀ yìí o. Bẹ̀bẹ̀ ó dábọ̀ lẹ́fẹ̀ẹ́ bí wá. Ó bẹ̀bẹ̀. Anybody I have touched and you are standing up already. Where is my secretary? Please put your money for standing up. Put it with let's be fast so that we can look at him on the floor. You can't look at him like this. You have to bail him. You have to bail him. What? Oh yeah, give them. Put the money. I've not touched it because bóyá mo ní wọn sínú. Put everything. Now, mọ́mí àti dádì láti inú ọkàn yín, ẹ bá mi ṣàdúrà fún Juma. Ẹni ìgbésẹ̀ tó gbélé ní kó má gbélé ikú lọ́wọ́. They are praying for you right now. Ẹni Juma ṣèyàwó pẹ̀lú Priscilla lẹ́nìí kò ní túyàwó ṣe o. Àfi wọ́n máa ṣe reunion. Ẹ̀mọ̀ kan tí mo pè é, wọ́n máa ṣe túnmígbé. Yes. Lórúkọ Jésù, èṣù ò ní ṣe wọ́n lọ̀tá ara wọn. Láti inú ọkàn yín wá, ẹlẹ́nikẹ́ni tó bá ro ibi sí àwọn eléyìí bí apó onítọ̀hún.
Hey, hey, hey.
Juma ṣèyàwó lẹ́nìí lórúkọ Jésù kò ní dèrò mọ́ṣúárì.
Adjust ọwọ́ ẹ. Adjust ọwọ́ ẹ sẹ́yìn.
Jésù Olúwa wa. Juma, stand up. This one is for the family. Can you people let him go there? You need to prostrate there. I'm sorry. You have to do it. Come. You have to prostrate here. Priscilla has plenty mothers and fathers. Oh yeah, prostrate here. In the name of the Father, your hands up. And of the Son. Okay, please, wait. Let us put it. And of the Holy Spirit. Prostrate. This place cannot dirty your clothes. Prostrate, prostrate, prostrate. And now, yes, daddy àti mọ́mí ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún un. Ẹni náà tó ṣèyàwó pẹ̀lú ọmọ wa lẹ́nu, wọn ò ní dọ̀tá ara wọn. Ẹnikẹ́ni tá a bí nínú obìnrin, àbí tí a fa abẹ́gbẹ́ jáde nínú obìnrin, tó bá lóun máa dàrí àwọn méjèèjì, iná ò kó dàpọ̀ mọ́ àrá, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá kó bá wa bà tiwọn jẹ́. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ́gun kò yí padà. Anybody I touch is the one that is standing up. Jésù Olúwa wa. Stand up on him.
Ah.
Oh yeah, look at your friend. You cannot be looking at them like this. Oh. The last party I went to, where is my backup?
Hey, lọ́bẹ̀ yẹn, lọ́bẹ̀ yẹn, lọ súnmọ́ súnmọ́ wọn dáadáa.
How many were those groom's friends? They were about 20. How much did he use to bury each person? It's a lie. He used 500 and 550,000 each. But I won't collect that here. Juma, count them. Count them. How many are your friends? How many? 12. What can you do? I don't want to bill you. Bail them. If not, they will sleep here. We will finish party.
And all of us will be going.
We will be.
And they will be there.
How much are you using to? I want to see it. I am Juma, I know what they call dollars. So one person each, the least I will take is 10,000. People that are not up to Juma that I go and anchor their events, I know how much I collect when their friends are many. It's frustrating. 10,000, that's 120,000. Collect it for me. Ìyá àwọn ìbejì wà nílé. Mommy, what did you bring in? Dode me. Thank you. Jesus, everybody stand up. Thank you. See, this one you have done today, you are not going to be the obstacle between them. Oh my God, you. Òun náà mo ti sọ fún wọn sí. Now all of you put your hand on your chest. Come to mommy's front, Juma. Juma, come here. Put your hand on your chest. You are going to pledge.
Because you are going to take, I know you are going to take care of Priscilla, no doubt. I can believe you will be my wife. You are going to pledge, then after pledging, I will tell you the next thing. Are you ready? Onílù, ṣé ti ready? I'm not sure you are giving these drummers money. Did you give drummers money? And why are you lying? People always lying. Oh yeah, I pledge to ẹbí ìyàwó mi to be faithful, loyal and honest.
Kò síbikíbi tí mo rè é, tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọkọ Priscilla máa ní mí. I pledge to ẹbí ìyàwó mi.
Ìyàwó mi. To be loyal and honest. Kò síbi títí kò tó lè. Can everything is so soya. Can I Priscilla Madini?
You understand? We love you like that. Now come forward. Mommy, ẹ tẹ́wọ́ yín síwájú, daddy, ẹ tẹ́wọ́ yín síwájú. You are going to bless these hands with money. Bring money and see, whatever you give them. Juma, listen to me. Whatever you give them is not enough for what these people have been doing. It can never be enough. So please bless these hands. Mommy àti daddy, ẹ máa sọ wípé iṣu ọmọ jìnnà o, ẹ bẹ̀rẹ̀ kájọ jẹ́. One after the other. Yeah. Iṣu ọmọ jìnnà o, mummy, ọwọ́ yín méjèèjì. Ọwọ́ yín méjèèjì ní kẹtẹ. Iṣu ọmọ jìnnà o, ẹ bẹ̀rẹ̀ kájọ jẹ́. You can dance.
Ẹ bẹ̀rẹ̀ kájọ jẹ́ o.
Jésù Olúwa wa. Lórúkọ Jésù, iṣu ọmọ lẹ́ ń jẹ kò ní korò lẹ́nu yín. Ah, wọn ò ní máa fèpè ránṣẹ́ sí yín sẹ̀. Tèmi yé mi. Lórúkọ Jésù, ayọ̀ la máa rí bẹ̀. Ah, bí o mọ̀ pé bí marriage ṣe máa ń dùn ní òun léwu tó máa fọ̀ sí yín. Jésù agbára wa kò ní tọ́nu ẹ̀. In Jesus' name, Juma, you will not go broke. In the mighty name of Jesus. Now, come. Priscilla has, come please. Wait, come. I'm so, Daddy ti lọ ni. Daddy obey. Ah, oh no. You're just going to prostrate here for them because they will pray for you too. Prostrate here. I said three. Is the Yahweh here? Is she ready? Oh yeah, prostrate for them. In the name of the Father, everybody, and of the Son. Don't worry, there's no money here. And of the Holy Spirit. Mommy and Daddy, bá mi gbàdúrà fún wọn. Bẹ́ẹ̀ni. Daddy, ẹ gbàdúrà fún wọn. Ẹni lórúkọ Jésù, àwọn náà ṣerú eléyìí fọ́mọ. Jésù Olúwa wa. All of you stand up. Arise and shine. Stand up. Stand up. Stand up. Juma, in Nigeria, how many denominations do we have in Nigeria?
5.
Never. Alaga. How many denominations do Alaga ní five? Alaga Gbọ́ra Canada. Eight. I'm supposed to find you boys. Eight. It's eight. Okay, we have 1,000. Can I have it?
We have 1,000. We have 500. We have 200. We have 100. We have 50. We have 20. We have 10. We have 5.
Juma, all this one I explore. They gave me explore. But I will collect it like that. I will collect it like that. Torí, you don't have denomination. You don't even see 5 naira cannot even buy it. You have to be fast. All of you put it together. Give it to my secretary. Give it to my secretary. Juma, follow me. Sẹ́gbẹ́ ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé,
Mo ti ní kó secretary gbà á.
ẹ ṣé, ẹ ṣé, ẹ má ṣe òyìn òbí mi, ẹ ṣeun gan.
We just want to
Say, Bàbá o, ẹ ṣé. We just want to say,
Say thank you to Mommy and Daddy and to Auntie for all the aunties coming, especially to Auntie Fatima. Auntie Fatima, I want you to look at your brother.
It's almost finished. Please, hold on, hold on.
Look at him eyeball to eyeball.
Mommy, I'm sorry. Only Juma, please. Only Juma, please come. Please come. Please come. Stay there. Only Juma, please. Now, stay between daddy and mommy. Sorry. Please. Where's your cap? Sit down. In between them. Put your hands across them. Ẹ jọ̀ọ́, má bínú alága. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Oh yeah, put your hand across her. Yeah. Oh yeah, if you want to use your cap, it's fine. Oh yeah, face her, kiss her. Say, mommy, I will take care of you. Talele. Okay, the royal person. Okay.
I'm also guiding my back too.
Teriki. Always guiding.
I'm an artist, of course. Yeah, you're resting on me.
Always guiding.
It's about Shiba and Mashiach. You're actually resting on me. It's not nice.
Yeah. Oh yeah, kiss her. Have you done that? Say, I love you. I love my wife more than I. I will take care of you. Very soon, you are coming to Tanzania to take care of our children. You are going to be mixing the food. Daddy will be doing the hot water. In Jesus' mighty name. Oh yeah, kiss daddy too. Shetia. Photographer Mayawa. Say, Daddy, I will take care of you. I will take care of you. Very soon you come and take care of our children for us. I and my wife will live happily. Oh yeah, look at him and say, Torí mo níyọ́ ni bàbá mo ti ṣoríire. Have you taken the picture? Oh yeah, look at the camera for this for picture's sake. Once you're done, you can stand up. Oh yeah, you can say, you can smile. So you have it. Yes. Yes. Thank you, mommy. Yeah, you can now go to
Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin daddies mi, mummies mi, aunties mi, uncles mi, ọ̀rẹ́ mi, every single one of you, thank you so much for coming. God bless you. And yes, before the after party, ẹ jẹ́ ká ṣètò wà bẹ́ẹ̀ díẹ̀. Torí àwọn abẹ́ náwó ẹ ṣàánú wa olórí disco.
Before the after party, I don't know what she said anyway. But what I say is,
Okay, Ìyábọ̀, ó ti ń bọ̀, Ìyábọ̀, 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 ó ti ń bọ̀, Ìyábọ̀, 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 ó ti ń bọ̀. Sani president, Ìyábọ̀ Òjó, Sani president, Ìyábọ̀ Òjó, Ìyá Ìyàwó, trending, Ìyá Ìyàwó, trending, Ìyá Ìyàwó tuntun nẹ́nẹ́, Bá ṣe ń lùlù bẹ́ẹ̀ ṣe ń jó. Bàbá Priscilla bá ṣe ń lùlù bẹ́ẹ̀ ṣe ń jó. Ikú kò ní pa wá o, àrùn ò ní ṣe wá o. Ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe wá o. Kájọ láti pẹ́.
Ladies and